Lẹ́yìn ikú Aláàfin Adéyẹmi, èyí tẹ́ ń ṣe yìí ò dáa o. Ọ̀sẹ̀ tó kọjá lọ yìí làwọn agbófinró tí wọ́n ń máwọn tí wọ́n bá ṣòwò ìlú báṣubàṣu àtàwọn alájẹbánu EFCC kọ̀wé pé káwọn àfọ̀bàjẹ́ ìlú Ọ̀yọ́, ìyẹn àwọn Ọ̀yọ́mèsì, pé kí wọ́n máa bọ̀ lọ́dọ̀ àwọn. Àwọn kan ló fẹ̀sùn jẹkújẹ kàn wọ́n, wọ́n ní rìbá ni wọ́n gbà, wọ́n gbowó àbẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ṣe fọwọ́ sí pẹ́nìkan làwọn fẹ́ kó dá láàfin. Ọ̀rọ̀ náà burú gan-an ni. Ohun tó mú un burú ni pé ipò Aláàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ipò ńlá fún gbogbo ìran Yorùbá kì í ṣe ohun tó gbọ́dọ̀ múrú eléyìí dání rárá. Kò sì sóhun tó fàájò nǹkan náà tó bà gbogbo Nàìjíríà jẹ́ báyìí. Ìjẹkújẹ, rìbá, àtàìlójútì pẹ́ àwọn èèyàn tí wọ́n fẹ́ jọba ńlẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọn gẹ́gẹ́ bí àwọn olóṣèlú olè tó pọ̀ tá a ní láàrin wa báyìí kò bá tì lọ síwájú àtàṣà àtiṣe Yorùbá pẹ̀lú ìdàgbàsókè ìlú wọn wà. Afẹ́fẹ́ yẹ̀yẹ̀, kárí ni lásán, àtọ̀nà láti dolówó òjijì lohun tó wà lọ́kàn wọn. Béèyàn bá ráwọn ọba alẹ̀ Yorùbá kan bí wọ́n ti ń ṣe kiri báyìí, ojú yóò sì tì ní. Àwọn ọba tí ó mọ̀tàn ìlú wọn, tí wọn ò mà ṣe àwọn èèyàn wọn, tí wọn ò mọ̀ ṣe wọn, àwọn ọba tí ò ní gbèlú tí wọ́n jọba lé lórí, tó jẹ́ Èkó tàbí Àbújá tàbí ìlú ńlá míì ni wọ́n ń gbé. Kí láǹfààní irú àwọn ọba bẹ́ẹ̀? Ọ̀pọ̀ àwọn ọba míì ò tiẹ̀ mọ̀dí tí wọ́n fi jọba. Wọn ò mọ̀ pé nítorí àkóso ìlú wọn ni. Wọ́n kàn rípò náà bí ipò ẹ̀yẹ àti ti fùlẹ́ńgẹ lásán. Wọn ò mọ̀ pábẹ́ wọn ní ìdàgbàsókè ìlú wọn wà, àti páwọn lálárinà láàrin ìlú wọn àtijọba. Ṣùgbọ́n gbogbo ohun tó wà lọ́kàn púpọ̀ àwọn ọba àtàkókò yìí kò ju kí wọ́n rí wọn pàdé àwọn ọba àti gómìnà tàbí pẹ̀lú ààrẹ, kí wọ́n fún wọn lówó, kí wọ́n máa sáré kiri láti gba kọ́ńtíráàtì, kí wọ́n sì sọ́ra wọn dọ̀bọ̀ onífàájì, kí wọ́n máa náwó fọlọ́rin kiri ojú agbo. Bí gbogbo ọba tàbáwọn ọba kan bá wá ń ṣe báyìí, kì í ṣọba bí Aláàfin. Ìdí ni pé ipò Aláàfin, ipò aṣáájú àwọn Yorùbá ni. Ṣùgbọ́n kò sí báláàfin ò ṣe ní ṣe bẹ́ẹ̀ báwọn afọbajẹ, àwọn Ọ̀yọ́mèsì ò bá ti tẹ̀lé àṣà àtòfin ìfinijọba yìí. Tó bá ti jẹ́ tinú wọn ni wọ́n ṣe, owó àti rìbá ni wọ́n tẹ̀lé, tí wọn ò sì dúró sídìí òdodo. Ọ̀nà ìfinijọba lọ́yọ̀ọ́ ò rújú rárá. Ṣùgbọ́n kì í ṣàkọ́kọ́ nìyí táwọn olóṣèlú, àwọn alágbára ti máa dá sọ̀rọ̀ náà, tí wọ́n á fẹ́ kó jọmọ tàbí èèyàn wọn ló máa bọ́ sórí ipò náà. Ṣùgbọ́n tọ́rọ̀ bá dà báyìí, àwọn Ọ̀yọ́mèsì náà ní máa kó Yorùbá yọ nígbà tí wọn ò bá ti jẹjẹkújẹ, tí wọn ò gbàbẹ̀ tẹ́lẹ̀, tí wọn ò sì múra láti fi rọ́bò tọ́ mọ́lẹ̀. Nígbà tí Lámìdí Ọláyíwọlá Adéyẹmí ó dá láàfin Ọ̀yọ́ ní 1968, àwọn ìjọba gbógun, àwọn olóṣèlú dìde ọ̀tẹ̀. Ṣùgbọ́n àwọn Ọ̀yọ́mèsì ìgbà náà dúró bí akin. Lábẹ́ Báṣọ̀run Èso Ọlákànó, wọ́n fi sójà halẹ̀ mọ́ wọn, wọ́n fẹ̀wọ̀n dẹ́rù bà wọ́n. Ṣùgbọ́n kókó bí ògùn lágbẹ̀dẹ làwọn èèyàn náà dúró títí tí wọ́n fi Fadéyẹmí já láàfin lẹ́yìn wàhálà ọdún 3. Ohun tó jẹ́ kéyìí ṣeé ṣe ni pé àwọn Ọ̀yọ́mèsì ìgbà náà ò torí owó tàbí ìjẹkújẹ ṣohunkóhun. Àṣà àtiṣe Ọ̀yọ́ ni wọ́n tẹ̀lé láti bẹ̀rẹ̀ dópin. Ohun tó sì jẹ́ kí wọ́n borí náà nìyẹn. Wọn ò fẹ̀sùn pé wọ́n gbowó àbẹ̀tẹ́lẹ̀ tàbí rìbá kàn wọ́n. Wọn ò sì sọ pé olóṣèlú kan wá bá wọn lóru tó ń kówó fún wọn. Irú èyí tó ń ṣẹlẹ̀ láyé tàwọn Ọ̀yọ́mèsì eléyìí ò ṣẹlẹ̀, nítorí níbikíbi tí wọ́n bá ń pe EFCC sí, nǹkan ti dàrú ńbẹ̀ ni. Bẹ́ẹ̀ kẹ́nìkan tó kọ̀wé lọ sọ́dọ̀ àwọn EFCC, ẹ̀rí kan gbọ́dọ̀ wà títọ̀ ní lọ́wọ́ ni. Kò yẹ kó jẹ́yìn Lámìdí Ọláyíwọlá Adéyẹmí làwọn kan yóò ṣe báyìí ṣá o, nítorí ọba tó dòpò Yorùbá mú, tó di iyì Ọ̀yọ́ mú, tó sì fàṣà àtiṣe Yorùbá ṣe gbogbo ohun tó ń ṣe ńlùú náà ni. Bẹ́nikẹ́ni bá wá fẹ́ ṣe kinní kan, kó ṣe nítorí pàtàkì ìlú Ọ̀yọ́, kó ṣe nítorí ìrántí àwọn tó tẹ̀lú Ọ̀yọ́ dó, kó ṣe nítorí àwọn ọba ńláńlá tó ti ré kọjá lọ, ní pàtàkì jùlọ kó ṣe nítorí Lámìdí Àtàndá Ọláyíwọlá Aláàfin tó fipò náà sílẹ̀ lọ. Nǹkan ìtìjú gbáà ni pé EFCC ń dá sọ́rọ̀ àtijọba Ọ̀yọ́, ohun tí ó padà mú tàn burúkú jáde ni. Gbogbo ẹni tó bá ṣàìdá lórí ọ̀rọ̀ yìí, í ṣàwọn afọbajẹ ni o, í ṣàwọn ìjọba ni o, tàbáwọn ọmọ Ọ̀yọ́ kan tí wọ́n fẹ́ẹ́ jọba ń tipátipá, ẹ yí padà bìrì báyìí, kẹ́ ẹ sì ṣèyí tó dáa. Ohun tí ó tún orúkọ yín ṣe lẹ́yìn ọ̀la ni kẹ́ ẹ ṣe o. Ẹ má ṣe tí ó bá yìí lórúkọ jẹ́. Àmọ́ bẹ́ẹ̀ bá ná ní orúkọ yín àtọjọ́ iwájú, ẹ má balẹ̀ Yorùbá yìí jẹ́, ẹ má gbàṣà wa wọnú omi lọ, nítorí ẹ ń bá ṣe bẹ́ẹ̀, àtúbọ̀tán wọn kì í dára o. Ó ṣojú mi kò rò nìyẹn o.
Nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.